Ẹ kúrò bẹ́ẹ̀. Mọ́mí wà lábẹ́ gbọ́kọ́ fáwọn akọ̀jà rẹ̀ àṣà máa ń wò wọ́n. Ẹjọ́ wo ni ẹjọ́? Ẹ mẹ́nu kúrò jọ ìwọ lẹ́jọ́. Tàdé sọ fún pé ẹjọ́. Ẹ ìgádùn rí àbí. Ẹ ìwọ wá ní gádùn tó máa ń lanu ẹjọ́ ẹjọ́. Ọmọ ẹlẹ́mọ̀ṣọ́.
Ẹ kúrò, ẹ kúrò, ẹ jọ̀ọ́.
Mo ti ń wá yín.
Ó fẹ́ lọ kí.
Ẹ tó bá jà sí a máa gba fóònù ẹ̀ ní o. Ẹ gbé fóònù.
Ẹ gbé báyìí. She's coming, she's coming.
Owó kí lẹ fẹ́ gbà ṣé ní yín dùn ni. Ẹ̀yin náà inú wa ọdún, aláyé ní fáàsì. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Ẹ òkè bàbá òkú barista yìí báyìí.
Ẹ wò, ẹ má fi wá sùn.
Ẹlẹ́mọ̀ṣọ́ làwa wà.
Ẹlẹ́mọ̀ṣọ́ là ń tẹ̀lé.
Sorry. Kò fẹ́lẹ̀ ṣé bí mo bu.
Ó wà pẹ̀lú ẹ̀.
Ọlọ́run wà pẹ̀lú ẹ̀, kò sí ẹlẹ̀.